Mo kí yín ní orúkọ Jésù Kristi Olúwa wa níbikíbi tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ni arákùnrin James Faniyi. Mo jẹ́ ẹ̀yà ìjọ Kristi tó ń pè ní UNILAG. Mo kí wa káàbọ̀ sí abala ìgbaniníyànjú ní àsìkò yìí. Ohun tí a fi máa gbà níyànjú ní òní yìí, òun náà ni a rí nínú ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 18. Mo kà á. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi Jésù fún yín. Arákùnrin Pọ́ọ̀lù nínú ìwé rẹ̀ àkọ́kọ́ tí ó kọ sí àwọn ará ní Tẹsalóníkà, ó gbà wọ́n níyànjú gidigidi. Ìkan lára ìyànjú rẹ̀, òun náà sì ni à ń gbéyẹ̀wò ní òwúrọ̀ yìí nípa wípé kí a máa fi ọpẹ́ fún Ọlọ́run nínú ohun gbogbo. Òun la fi pè àkọlé ọ̀rọ̀ wa ní àsìkò yìí ní dídúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, fífi ọpẹ́ fún Ọlọ́run. Ní ọ̀pọ̀ ìgbà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì àti onígbàgbọ́, ìgbà mìíràn ó máa ń ṣe wá bí ìgbà wípé Ọlọ́run ò ṣe nǹkan kan fún wa, pàápàá nígbà tí a bá bá ìjákulẹ̀ pàdé tàbí tí àwọn nǹkan burúkú bóyá tí ó ṣẹlẹ̀ sí wa. Ṣùgbọ́n Ọlọ́run nínú ìfẹ́ ńlá rẹ̀, ó fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́, kò sí ìgbà kankan tí Ọlọ́run kò ṣiṣẹ́ láti lè mú inú àwọn ọmọ rẹ̀ dùn. Ọ̀pọ̀ nǹkan ni Ọlọ́run ń ṣe fún wa ní èyí tí a lè fojú rí, tí a mọ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Nítorí ìdí èyí ló fi dára pé kí a máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Fún ẹni tí ó rò pé òun ò rí nǹkan kan gbé ṣe nínú ọdún tí a wà yìí, ṣùgbọ́n tí ó wà ní àlàáfíà, tí ẹni yẹn náà bá lè ní àròjinlẹ̀, á mọ̀ pé Ọlọ́run ṣe ohun tó dáradára nínú ayé òun. Arákùnrin Pọ́ọ̀lù ó kọ ìwé yìí, ó sì kọ láti lè fi ojú wa sí àwọn nǹkan kan tí ó ṣe pàtàkì, wípé dídúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kì í ṣe nígbà tí gbogbo nǹkan bá ń dán tàbí tó dára fún wa. Àtìgbà tí ó dára, àtìgbà tí ò dára ni ó dára ká máa dúpẹ́. Ló fi dáa pé kí a ka ẹsẹ̀ náà dáradára. Mo kà á lẹ́ẹ̀kan sí i ní jẹ́jẹ́ báyìí. Ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo. Ohun gbogbo túmọ̀ sí àti èyí tí ó dára àti èyí tí ò dára, pé kí a máa fi ọpẹ́ fún Ọlọ́run. Tí a bá rí nǹkan tí ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí Jóòbù nínú ìwé mímọ́, ẹ rí i pé ẹ̀kọ́ ńlá ni wípé Jóòbù kò sọ̀rọ̀ òdì sí Ọlọ́run nígbà tí àwọn nǹkan yìí ṣẹlẹ̀ sí, bó tilẹ̀ pé n tó ṣẹlẹ̀ sí, kàkà ó á rìn jìnnà ká tó rí Kìrìsìtẹ́nì ní èyí tí irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí, kéèyàn pàdánù nǹkan láàárín bí ìṣẹ́jú àáyá, ṣùgbọ́n ó fi ọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run sì dá ìkólọ rẹ̀, ó dá padà ní ìlọ́po. Kí ni ìdí náà tá a gbọ́dọ̀ máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run? Ẹsẹ̀ náà ó tún wá kà á síwájú báyìí. Nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi Jésù fún yín. Ìfẹ́ Ọlọ́run ni fún wa láti lè máa dúpẹ́ fún un. Yorùbá wọ́n á pòwe, wọ́n ní ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Ẹni tí a ṣoore ẹgbẹ̀fà fún tí ò dúpẹ́, ó dínà ẹgbèje mọ́ra rẹ̀. Ọpẹ́ ìyìn sí Ọlọ́run ó máa ń jẹ́ kí Ọlọ́run kí ó lè jí gìrì sí iṣẹ́ àwọn ọmọ rẹ̀. A fẹ́ sùn ní àṣálẹ́, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A jí lówùúrọ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tá a jẹ tínú yó, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tá a rí jẹ náà, ká fi ọpẹ́ fún Ọlọ́run. Ọjọ́ ìjákulẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ tí a lé tí ọwọ́ wa tẹ̀, ká fi ọpẹ́ fún Ọlọ́run. Nítorí pé ọ̀pọ̀ ìgbà àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, tínú wa ò dùn sí yìí, Ọlọ́run máa ń lò wọ́n láti kó wa yọ kúrò nínú ewu ni. Ọlọ́run máa ń lò wọ́n láti fi ìdí ìgbàgbọ́ wa múlẹ̀ sí. Ọlọ́run máa ń lò wọ́n láti jẹ́wọ́ agbára rẹ̀. Ọlọ́run lè ní dúró díẹ̀ kí n tó fún ọ ní nǹkan yìí. Ó nídìí pàtàkì tí Ọlọ́run fi ń ṣe é, torí ọ̀pọ̀ nǹkan la fẹ́ ní èyí tí kò dára fún wa. Ṣùgbọ́n Ọlọ́run ní ìfẹ́ wa, ó ń ṣiṣẹ́ fún wa, ó mú ìlérí rẹ̀ ṣẹ wípé òun kì yóò fi wá sílẹ̀, òun kì yóò kọ̀ wá sílẹ̀. Ọpẹ́ ni kìkìdá rẹ̀ ká máa fi fún Ọlọ́run, kí á kọrin ìyìn sí, kí á júbà rẹ̀, kí á dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kí á mọ gbogbo rẹ̀ lóore, nítorí pé òun ló ń ṣètọ́jú wa. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín tí a ti gbọ́ ní òwúrọ̀ yìí, fún ìyànjú èyí tí ẹ ti gbà wá. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká lè kún fún ọpẹ́, ẹ jẹ́ ká lè kún fún ìyìn, ẹ jẹ́ ká lè máa fi ọpẹ́ fún yín nínú ohun gbogbo.
Kí ẹ ṣàánú fún wa, kí ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ọpẹ́ ló yẹ ọ́, Bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hosanna yẹ ọ́, ẹ ṣé o Bàbá. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o. Èmi tójú ò tì rí tójú ò ní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí mo mọ́ra mi. Ẹ ṣé, kí Ọlọ́run kí ó bùkún oníkálukú wa. Àmín.